Drive TV, driving you round the world.
Good evening.
Can you please say your name to the house?
I'm Adewale Ayobami.
Okay, please, what is happening here today?
It's all about Nigeria at 58. We are trying to retrace our step where we go wrong. In Independent Day, they said we are well equipped with the task of building the nation. 58 years after, we have yet to build anything. So we need to sit down and see where we get it wrong and how do we go about it.
As the theme implies, youth and politics, isn't it? Youth and politics. What advice can you give to the youth about the upcoming election?
And because it's now identified that the major cause of this present problem we are facing is because of the absence of youth in politics. So that means coming 2019, all youths must participate. They must even come out not as a voters, but as an aspirant to contest for all these political posts. And that's the only way out for this country, because we youths are the ones that have the energy, we are energetic, the ambition for progressive is there for us, and talented. So we are the ones that can sit down and solve the problem of this nation.
Adeyinka Remi Oluwaseun on the topic Youth and Politics towards 2019 election. The chairman, the royal father of the day, distinguished guests on the high table, ladies and gentlemen. The purpose of this topic is to outline and expose the poor involvement and participation of youth in politics and governance process. It is an undisputable fact that the Nigerian political system is in dire need of leaders who are academically, morally, spiritually, and most importantly, spiritually sound. People with proven integrity, good track record, who will transform the fortune of the nation positively. Politics is indisputable powerful instrument for astronomical growth, development, national integration, unity, peace, and societal advancement through sound economy in Nigeria. Political participation and involvement must not be overemphasized. Nigeria has estimated of over 180 million citizens, and about 60% of the people are youth. The Nigerian youth are faced with tremendous challenges of poverty, unemployment, low standard of education, insecurity, corruption, to mention a few. But in the face of all, we have to come out strong. Nigerian youth are so energetic and hardworking and can be found in all areas of human endeavors. These are responsibilities which have to take to move the nation concerning 2019 election and beyond. Those responsibilities include active participation in politics. Number two, nation building and policy formulation. Number three, grassroots political development. Number four, developing new political ideologies. It is time for Nigeria youth to wage war against indiscipline and corruption because we are the leaders of tomorrow, especially now that Not Too Young to Run bill has been signed into law. Great leaders take responsibility for their action and do not look for someone to blame. For betterment of Nigeria, the youth must rise up and take the mantle of leadership. We must get our voters card, join politics, don't be an agent of political terrorism. Don't be used as political thugs. I'm using this medium to ascertain you that you can vote and be voted for. Thank you very much for your attention. God bless Ogbomoso. God bless Oyo State. God bless Federal Republic of Nigeria.
Wọ́n gbàgbára tán, wọ́n fowó kówó ìlú, wọ́n fowó kówó ata, wọ́n wá ń gbé ìgbàlùwà, ebi ń para ìlú, ìyà ń jara ìlú. Kó mọ́ bá a lẹ́yìn, kó mọ́ bá a Jẹ́ mẹ̀kúnnù. Wọ́n láwọn làwọn láyé, wọ́n ń tọ́ra wọn, wọ́n ń para wọn, wọ́n fìyà jẹ aláìṣẹ̀, wọ́n láyé yìí àwa lọ. Àwọn èèyàn yìí ń para wọn, wọ́n ń para wọn, wọ́n fìyà jẹ mẹ̀kúnnù. Wọ́n láwọn làwọn láyé o, wọ́n para wọn, wọ́n para wọn, wọ́n fìyà jẹ aláìṣẹ̀, wọ́n láyé yìí àwa lọ ni. Ilé ayé ò tó pọ́n, ẹ̀rí ẹ̀dá ò ṣe bàjẹ́. Ipò ló ń mú ní ìsìwàwù, ẹ wá wáyé ẹ̀dá lóde. Ojú lárí ẹ̀dá òrínú, làbádẹ́jú wa máa rínú. Àìláròjinlẹ̀ ló ń mú ní ìsìwàwù, ẹ wá wáyé àwa ọ̀dọ́. Àwa ọ̀dọ́. Torí bámúbámú ni mo yó, bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bébi ń pọmọ ẹnìkan. Bámúbámú ni mo yó, mo mọ̀ bébi ń pọmọ ẹnìkan. Bámúbámú ni mo yó, lẹ́nu wàrà tí wọ́n ń lù kiri. Bámúbámú ni mo yó, tí wọ́n ń lù kiri. Èyí yóò dá o. Orúkọ mi ni Olúwaṣanjọ́ Àlàgbé Balógun.
Tí gbogbo èèyàn mọ̀ sí?
OSJ Jaru Ológbòjò.
Ọmọ?
Ọmọ Ajílété.
Alright sir. Ẹ jọ̀ọ́, kí là ń ṣe níbí báyìí lénìí?
October 1 ni à ń celebrate lénìí. October 1 là ń celebrate lénìí, tí inú everybody fi ń dùn, tí everybody fi ń yọ̀ báyìí. And inú tèmi náà dẹ̀ dùn pé mo wà níbí báyìí lénìí.
Bí program yìí ṣe lọ, tí title ẹ̀ jẹ́ Youth and Politics, ẹ jọ̀ọ́, advice wo lẹ lè bá wa fún àwọn ọ̀dọ́ about the upcoming elections?
Actually, tẹ́ bá gbọ́ orin mi kan tí mo kọ́kọ́ perform níbí báyìí lénìí, ẹ máa gbọ́ àròjinlẹ̀. Mo jẹ́ káwọn ọ̀dọ́ mọ̀ pé àìláròjinlẹ̀ wa ló mú wa ṣìwàwù, because tí èèyàn bá jẹ́ ọ̀dọ́, ó yẹ kó máa ro ọjọ́ iwájú. Tí ò bá tiẹ̀ ro ohun tó ń bá bọ̀ látẹ̀yìn, ó gbọ́dọ̀ ro ohun tó ń lọ ń bá níwájú. Ṣé you understand? So tí ọ̀dọ́ bá wà, ó gbọ́dọ̀ rántí pé òun náà lè dé ipò kan lọ́jọ́ iwájú. So kò ní láti fi ẹ̀mí ara rẹ̀ tàfàlà fún ẹnìkan láti jẹ́ pé kẹ́nìkan débẹ̀.
Bí òṣèlú ti wá ń lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ńsìn, ǹjẹ́ ọjọ́ iwájú kankan wà fún ọ̀dọ́? Ẹ̀yin náà mọ iye tán gbé fọ́ọ̀mù kalẹ̀ fún pátì kọ̀ọ̀kan. Ọjọ́ iwájú wo, ṣé ẹ lè sọ pé bóyá àǹfààní kan máa tibẹ̀ jáde fún àwa ọ̀dọ́ pẹ̀lú bí gbogbo nǹkan ti ṣe dà lábala òṣèlú Nàìjíríà?
Ọjọ́ iwájú wà fọ́dọ̀, because anybody tó bá wà, any ọ̀dọ́ tó bá wà, ṣé you understand, tí ò bá ti lose hope, tó bá believe pé òun bóun ṣe wà o, òun sì máa jẹ́ nǹkan kan lọ́jọ́ iwájú, tó bá dúró lórí believe ẹ̀, ó sì máa jẹ́ nǹkan lọ́jọ́ iwájú yẹn. Tó máa ń ta form ní 1 trillion lọ́jọ́ iwájú, èmi sì believe pé mo sì máa débẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí ò níṣẹ́, báwo la ṣe fẹ́ rówó fọ́ọ̀mù 22 million?
Actually na normal thing ni, because tẹ́ bá ní ká wò dáadáa, gbogbo bí nǹkan ṣe ń lọ sìn, àwọn ìjọba wa, àwọn tó jẹ́ olórí wa, wọ́n ti bà nǹkan jẹ́ already. So bóyá kí n sọ pé látàyé àwọn tó jẹ́ bàbá wa ní ẹ̀yìn lẹ́yìn lọ́hùn, wọ́n ti bà nǹkan jẹ́ ló jẹ́ kí gbogbo ẹ̀rí báyẹn lénìí. Ṣùgbọ́n tí àwọn ọ̀dọ́ tá a jọ́dọ̀ sìn, tá a bá lè fúnra wa ní brain, ṣé you understand, tá a bá lè fúnra wa ní brain, ó yé yín báyẹn, mo sì ní believe pé a máa ṣe ju àwọn bàbá yẹn lọ.
Mo kí gbogbo wa kú ọdún, mo sì kí wa kú ìyèdún. Nígbà tí wọ́n ń gba òmìnira fún wa ní 1960, October the 1st, ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà níbí la sí níbẹ̀. Tá a bá máa ka iye àwọn tó wà níbí ńgbà náà, bóyá ni wọ́n fi pé márùn-ún nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ òmìnira wa. Ní kúkúrú èdè, àwọn Bìrìtìkó, British, wọ́n rìn wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá ṣe ìdókòwò. Wọ́n dé sí Èkó, wọ́n fi ọgbọ́n ìmọ̀ wọn àti òye wọn, wọ́n fi bá àwọn èèyàn wa tajà rajà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn wa lẹ́rú ní ti wípé àwọn fẹ́ mú wọn lọ sí orílẹ̀-èdè wọn láti máa mú kí wọ́n máa lọ sọ́hùn-ún.
Àti kí ìdókòwò máa wà, láì mọ̀ wípé wọ́n fi bẹ̀ fẹ́ fi wọ́n ṣe ẹrú ni. Wọ́n bọ́ sí Badagry. Badagry tí wọ́n dé, tí wọ́n bá ti fún ọba Badagry ní ìgò ọtí wáìnì kan, yóò fún wọn ní èèyàn kan. Bí wọ́n ṣe ń fi ìgò ọtí àti owó mú ọba Badagry nìyí, torí etí odò ni wọ́n wà. Wọ́n wá fi ń rí àwọn èèyàn wa kó kọjá lọ. Tí wọ́n bá ti wá kó wọn kọjá odò yẹn, mo ti lórí ọ̀fẹ́ láti lọ sí amélòó láti lọ Badagry. Ẹ ṣe, ẹ jẹ́ kí gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ tó kú lọ youth kẹ́ lọ wo àwọn ìtàn yẹn àtàwọn tó kù. Tẹ́ bá ti kọjá odò yẹn, Atlantic Ocean, ẹ bá rí kọjá sí òdì kejì, land of no return. Yàrá kan rọra wà ń bẹ̀ báyìí. Tó bá ti fẹ́ wọnú yàrá yẹn, wọ́n á sọ fún wọn pé bójú kó wẹ̀yìn, ibi tó rí Nàìjíríà mọ̀ nìyẹn, and that is it. Tó bá ti wá wọnú yàrá yẹn, wọ́n ti kọ kíní ẹ̀ sára àgànná yẹn pé èmi ẹni ègbé, èmi ẹni ibi, èmi ẹni tí ò wáyé wá ṣe rere, èmi ẹni báyìí báyìí. Nígbà tí a sì ti mú mi lọ sí bíbá yìí, ó gbére ẹ̀ ṣe pé mi ò tún di ẹni tí ó wà bíi mọ́, mi ò tún dé èèyàn mọ́. I read it, I know it's nothing easy. Cause ni mo bá sì bójú wẹ̀yìn wá síbí, kí báyìí rí fún mi, kí báyìí rí fún mi, land of no return yóò jáde. Wọ́n búra fún wọn, wọ́n wàá so chain mọ́ wọn lọ́wọ́. Oṣù 3 wọ́n sì wà ní ọkọ̀ ojú omi. Èyí tí wọ́n fi wọ́n ṣe ní oko rèké àti ibi tí wọ́n ti mú wọn ṣiṣẹ́ kékeré ni, tí wọ́n fi chain sí wọn lẹ́nu báyìí, àgádágodo, wọ́n sì máa ṣiṣẹ́ ní oko rèké àti gbogbo oko tí wọ́n ti ń lò wọ́n ṣiṣẹ́. Bí wọ́n ti ń ṣe wá nìyí, ẹni bá kú nígbà tó ń kó wọn lọ yẹn, wọ́n sọ sódò. Àwọn tó bá ṣàìsàn, wọ́n kó wọn síbi kan. Nígbà wọn bá kó wọn dọ̀hùn, ìgbà míì wọ́n gba wọn lọ lẹ Sàró, Sierra Leone, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n tó mọ kó wọn lọ. Bí wọ́n ti ń kó wa lọ nìyí kó tó di 1932. Nígbà tí wọ́n kó wa yẹn, àwọn tí wọ́n ti lórí ọ̀fẹ́ lọ kàwé nípa kan lọ alórí ọ̀fẹ́ kan àbómi nínú bí wọ́n ti ń mọ̀wé díẹ̀díẹ̀. Lára wọn ni àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Tafawa Balewa, Aguiyi Ironsi àti bẹ́ẹ̀ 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 lọ. Yàtọ̀ pé ẹni àkọ́kọ́ náà tó ná kọ́kọ́ lórí ọ̀fẹ́ tó ṣọmọ ọ̀dọ̀ òyìnbó bẹ́yẹn, tó dẹ̀ kàwé, tó jẹ́ pé òun gan ló bẹ̀rẹ̀ sí ní tú Bíbélì sí Yorùbá ní Ajayi Crowther, Bishop Ajayi Crowther, ọmọ Ẹ̀gbá, ara tó náà ṣe ni. I am Reverend Dr. Tayo Adeyanju, the Under Shepherd of Sabo Baptist Church, Ogbomoso, by the grace of God. The coordinator, Christian Association of Nigeria, Ogbomoso North Local Government.
All right, thank you very much, sir. Please, what exactly is happening here today, sir?
Well, today we are marking the independence anniversary of our nation, the 58th independence anniversary of our nation, which has been organized by the Youth Forum of the Ogbomoso Parapọ̀ descendants in Ogbomoso.
All right, as the theme of today's program goes, youth and politics, what can you say about the risk involved for the youths about politics and the likes?
Why do we think there is a risk for youths in politics? In the first instance, going down the memory lane, all they who have led this nation before came on board while they were youths. Our president, presently President Muhammad Buhari, led this nation 30 years ago. He was barely 40 years old when he became the president or the head of state of this nation. General Yakubu Gowon became at the age of 27. Obasanjo, same way, 33, and like that and like that. They all were youths when they led this nation. And so for them to allow youths to come on board now, it's no big deal. You'll be active, you'll be energetic, and you'll be responsible and be able to think more. The president of France as of today was 39 years old when he came on board last year. So he will just be 40 this year. So saying about youth going into politics, it is expected. The risk only is they must know why they are there. They should not allow themselves to be bought over. They should not allow youthful exuberance to take over them. They should have the love of the masses at heart. They should be ready to defend the unity of the nation. They should not be embezzlers. They should not be corrupted. And they should not seek after their own interest. They should allow the unity, the purpose of the nation to be their goal.
Nàìjíríà, poverty ni, àìní ló fà á. Tí epo bá wọ́n, á kọ́kọ́ yarí. After the vibe, á tún mú. Tọ́ máa ń tà nǹkan ₦20, tó bá yẹ pé ₦5 lánàá tẹ́lẹ̀. Seriously, ìgbà táwọn èèyàn bá fi ti bí, á tún ti adapt mọ́. Ẹja mọ̀ ló lọ. Níta máa fi dúró lórí ẹsẹ̀ wa pé nǹkan yìí o, tẹ́ ẹ̀ bá ti lè change ẹ̀, àní rà, iná la máa máa rà. Ó kó bá wa gan, and then ẹjẹ́ àti bí owó tà ń ná, ẹjẹ́ àti bẹ̀ wò. Gbogbo àwọn tó wà nínú owó tà ń ná, ṣé wọ́n wà láyé àmọ́ ti kú? Ẹ́ wọ́n ti kú. Ẹ tó wà ní 1,000 ti kú, 500 ti kú, 200 tó fi dórí ₦5. Ẹ kàn ìwà imagine pé tá a bá fẹ́ kí Nàìjíríà yìí ó make sense, irú 1,000 yẹn ẹ fi mi síbẹ̀, 500 ẹ fi Alájì wá síbẹ̀, ṣẹ́ka 200 ẹ fi Roscoe síbẹ̀, ₦100 ẹ fi Cinema Joe síbẹ̀, Drive TV, ₦50 ẹ fàdé síbẹ̀, ₦5 àbí ₦10 kọ́ ló kàn yẹn, ẹ fi Gbẹ́mísì síbẹ̀, ₦5 ẹ lo Blẹ̀bó. A lè ná tẹ́, a lè ná bí a lè ná sílẹ̀ kan mọ́, kò possible. And then nínú ìsọ̀rọ̀ wa gan ní Nàìjíríà, poverty yẹn ò tún padà. Tẹ́lẹ̀ ń bá ara aṣọ báyìí, ah, aṣọ tí mo rà yẹn, ọdún kẹrin tí mo ti ń wọ̀ rí, òṣì ni, kò ń ṣe kó dáa. Ah, aṣọ eléyìí dáa, bàtà yìí lásán, ọdún kẹjọ tí mo ti ń wọ̀ ni, ah, ó dáa ni, original ni, òṣì náà tún ni. Àwọn obìnrin náà ò tún já gbádùn nípa òṣì. Mo máa ń sọ kíní kan pé nínú ọkùnrin àti obìnrin, ta ló máa ń parọ́ jù? Àwọn ọkùnrin, àwa ní number one. Obìnrin ò parọ́ tà ń pa. Ẹ kàn imagine pé ẹ lọ sí event, bóyá ẹ lọ sí show kan, ẹ kàn lọ ṣe normal, bóyá ẹ ní bí birthday program. Mo máa ń rí sí kíní kan, àwọn obìnrin respect kíní kan nínú ayé àwọn ọkùnrin, key ni. Kódà kò jẹ́ kí kànga. Kò sí tó bá fẹ́ bóbìnrin sọ̀rọ̀, ìwọ mú key. Ṣá máa jẹ́ kí díẹ̀ hàn, jẹ́ kó rí ẹnìkan wá hàn. Kàn máa nà sí pé it's like mo mọ face yìí rí. Because of the poverty tó ń bá wa jà, obìnrin máa dúró.
Ṣé mi?
Ah, ẹ̀yin náà ni.
Ah, ẹ káàsán.
Ah, kí lorúkọ ẹ náà? Ó dàbí pé
Àníkẹ́ ni sà.
Àníkẹ́, Àníkẹ́, ṣé o lè tẹ̀lé mi ká lọ sọ̀rọ̀ níbi bí tí mo park sí? Kíní yẹn ti ṣe mí rí, mo wà ní event. Ìgbà yẹn dẹ̀ ni mo ń lo, ẹ má pẹ̀lẹ́, ẹ má ẹlòmíì ò nínú yín kí ni yẹn. Mo ń lo chẹ̀chẹ́ yìí gbà yẹn. Kó tó di bọ́ọ̀lù ti bá mi change ẹ̀ ń sìn. So that chẹ̀chẹ́ tí mo gbé lọ event yẹn, ṣe mọ kí òjò bá yẹn ní event, tí standing machine ò bá da, tójò bá rọ̀, kí ló máa ṣẹlẹ̀ sí machine tó bá máa jáde? Yóò ti wó. Èmi ò mọ̀, mo ṣe ní gẹ̀ẹ́ báyìí, mo kàn, ẹ mọ̀ kí chẹ̀chẹ́ yìí ó jọ kí mọ́tò. Mi lọ́kàn mo lọ́mọ kan mi arí ni, "Ah, báwo ni baby?" Ó ní, "Ah."
MC, ẹ káàsán sà.
Ah, pẹ̀lẹ́, báwo ni? Ṣé mo lè rí enter? Ó ní, "No problem, sir." Ìgbà tá a máa fi débẹ̀, ibi tí mo park machine sí, wọ́n ti park fencer síbẹ̀. Ẹ̀dẹ̀ báwo obìnrin ni, tọ́ bá ní ẹja sọ̀rọ̀ ta, obìnrin ló máa kọ́ ṣáájú, kò ń ṣe pé wọ́. Wọ́n á rí, wọ́n á sá lọ. Bó ṣe dé wa ni, ó tún rí ọ̀kadà mi tó ṣubú, ọ̀kadà ti ṣubú, seat machine ti jábọ́. Kíní iná ti rún, ó kàn kọjá ni.
Àwọn olórí ibú kan ní ọlọ́kadà yìí.
For my mind, mo wọ̀ pé, ah, why olórí ibú, èmi náà ni. But mo fẹ́ kọ́ tẹ́tán, ó wá déwájú kíní wá dúró mi mọ́tì.
Ó yá, mò ń gbọ́.
Ẹ̀ o tí ì lè gbọ́ kankan, jájọ gbé ọ̀kadà yìí. Àwa ṣẹ̀jọ fa machine sókè, ah, ẹ̀ sẹ́yìn lẹni machine mo lé mi ni, ah, mi ì mọ̀ pé olórí ibú báyìí ni ó wá lọ.
Drive TV, driving you round the world.
Keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.